Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìtàṣé, ẹ kú ojúlọ́nà apá kejì fíìmù náà o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé fíìmù yìí ó ládùn, ó lárinrin. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù Ìtàṣé apá kìíní. Fún àwọn tí kò bá tí wo fíìmù náà, ẹ jọ̀wọ́ ẹ gbìyànjú láti wò ó, torí mo mọ̀ pé ẹ kò lè dúró láti wo apá kejì fíìmù yìí. Ṣùgbọ́n o, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo fíìmù Ìtàṣé apá kejì, ẹ tẹ subscribe button, torí àǹfààní tí ẹ ó máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù Ìtàṣé tí ó bá jáde o. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa ohun tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Ìtàṣé. Ṣé storyline fíìmù náà ni, tàbí graphics fíìmù náà, tàbí àwọn òṣèré tí ó kópa nínú fíìmù náà? Èyíkéyìí tí ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ bá lè máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Kí Èdùwà kí ó sọ wá di ọjọ́ mìíràn, ọjọ́ ire. Ire lójú gbogbo wa máa rí o. Ó dìgbà.